Mo báǹkì tó jẹ́ pé ṣìnà pọ̀ jù, wọ́n ṣẹ̀ sọ wípé wọ́n ti ká mọ báǹkì mórí ìyàwó ń yàwó báyìí nílùú mo báǹkì láti Amẹ́ríkà wàá dó ìyàwó ń yàwó ní Libya. Àwọn ọ̀rọ̀ tí mò ń sọ ni ó pọ̀ jáde torí ara mọ báǹkì ọkọ̀ wọ̀ sí yọ padà bẹ́ jáde ẹ filẹ̀. Mo báǹkì ń wò mí kọ̀ comment ni. Ẹ jẹ́ n kọ́kọ́ fèyí sí àkọjá ewé nù ròyìn lágbolé fracas lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ni ẹ sáwèrè ọ̀sìnwín oníyàn, bẹ́ẹ̀ ni òkété tẹ̀wọ̀n dé ojú tì ọ́ àbótú ajú òtù ọ́ báyìí. Àbíkẹ́ Jagaban ó ti gbà award o, ìyẹn nílùú Ìbàdàn, nílùú bàbá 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 rẹ̀ gangan ni ló ti gbà award o. Ó kù níjẹ̀bú, ó gba ti Jẹ̀bú, ó gba ti torí tẹ̀gbá, ó gba ti Èkó, Ìbàdàn túnú. Àwọn òrí award tẹ́ ẹ gbà wọ́n tó lọ. Àbíkẹ́ tó ń nà ọmọ hóòmù sórí tiẹ̀ báyìí tọ́ ọkọ̀ wa tán bí láàfin ní ọgbà forí gbéjẹ́ forí o, àìgbà forí àìgbéjẹ́ forí, kò sígbà tí wọn ò ní padà lo orí rẹ mọ́gbà ní gbogbo ọ̀nà. Gbà fún Àbíkẹ́ Jagaban, ọ̀gá rẹ ló jẹ́, ó jù ọ́ lọ ní gbogbo ọ̀nà. Ó gbọ́ mi, àìgbà fún Àbíkẹ́ Jagaban báyìí, àfàìmọ̀ ní kó ọmọ padà ṣe kínni o, ká má padà lù ọ́ mọ́ gbà yányán. Ó gbọ́n tí mo sọ báyìí. Bẹ́ẹ̀ ni èyí ni tá a tún gbọ́ o látọ̀dọ̀ ire kì í gbé, ìkà kì í gbé. Èwo ló ń ṣe àwọn èèbò wèrè iná bóná ti ya wá náà tó ń send nọ́mbà pé ẹ for sex kínní? Orí àwọn eléyìí ti burú ṣá. Máma jẹ́ ń lè wẹ̀ ọ́ lépè, tí n bá wẹ̀ ọ́ lépè ọ́ tọ́ bá kú nù o. Gbogbo àtàwà ń bí kò sáṣẹ́wó láàrin wa ọgbọ́. Tọ́ èyí ní tẹ́ ẹ̀ sanwó fún o. Ẹ̀yin obìnrin, ẹ tètè máa mu okó ọkọ yín o, ká má bàa lọ bá yín mu okó ọkọ yín ń ta. Ẹ gbọ́ o, ẹ̀yin obìnrin, ẹ tètè máa mu okó ọkọ yín kí wọ́n má bàa padà lọ máa bá yín mu níta o. Ẹ gbọ́ báyìí. Bẹ́ẹ̀ ni èyí ni ohun tá a tún gbọ́ lọ́dọ̀ Jókòtadé ọmọọba gẹ́gẹ́ bí ó ṣe sọ̀rọ̀ lórí ètò rẹ̀. Ọ̀rọ̀ di bó lọ yá mi, ó gbẹnu tán o. Bẹ́ẹ̀ ni ẹ tètè lọ máa mu okó ọkọ yín kí wọ́n má bàa lọ máa tètè lọ mọ́ ká má lọ àwọn alájìmú, ká má bàa má bá yín lọ mú okó ọkọ yín níta o. Bẹ́ẹ̀ ni Jókòtadé ọmọọba òun ló sọ̀rọ̀ náà lórí ètò rẹ̀. Ẹ kú kalẹ̀ lónìí. Bó o la ṣe fẹ́ sọ̀rọ̀ yìí sí, mo sì wí lọ́jọ́ sí, ẹ sọ pé ẹnu mi rùn o. Ẹ gbọ́ báyìí, ọ̀rọ̀ ti káàsì. Mo sáà ń sọ náà, ẹni rọ̀ mò ń pa. Bàbá Mohbad ó ti fún èèyàn lóyún, ó sì ti fún onítọ̀hún lówó pé kó lọ rèé yọ oyún ọ̀hún o. Ẹ gbọ́, ó ti fún èèyàn lóyún o, ó ti fún ẹni náà lówó pé kó lọ rèé gbá oyún ọ̀hún yọ dànù. Èyí ni tá a tún gbọ́ látọ̀dọ̀ Jókòtadé ọmọọba, ìyẹn lórí ètò rẹ̀. Ẹ kú dédé àkókò yìí, ẹ kú kalẹ̀ lórí ìkànnì Àmọ̀rí oníkọ́mẹ́dì lónìí. Ibẹ̀ mo ti rélé yìí o. Bẹ́ẹ̀ ẹ bá ń dúpẹ́ o, Àmọ̀rí ti gba award. Jẹ́jẹ́ mo sùn ní mo bá rí wípé wọ́n kàn kanlẹ̀kùn mi, ló bá di award. Wọ́n béèrè wípé sẹ́mi ni Àmọ̀rí oníkọ́mẹ́dì? Award ni wọ́n gbé wá fún mi. Àmọ́ kéèyàn tó gba award tí wọ́n gbé wá, kí wọ́n tó gba award tí wọ́n gbé wá fún mi, mo gbọ́dọ̀ fi glove sọ́wọ́ náà. Bẹ́ẹ̀ ni o, torí award ọ̀hún bàbá diamond ni ń làwọ́ọ̀dù ọ̀hún tí wọ́n gbé wá fún mi o. Wọ́n gbé award lọ fún Àmọ̀rí oníkọ́mẹ́dì, ó fi sójú òpó rẹ̀ lónìí. Oko ni wọ́n fi design ẹ̀, shape orí oko ìní ń bẹ lókè award ọ̀hún o. Bẹ́ẹ̀ ni Àmọ̀rí oníkọ́mẹ́dì ti gba award Madam Olóko Olóko Àdókòlà of the years. Bẹ́ẹ̀ ni wọ̀nyí ni award èyí tí wọ́n fún Àmọ̀rí oníkọ́mẹ́dì tó sì gbé wá sórí ètò rẹ̀ fún gbogbo àwọn èèyàn lónìí. Orí kinní ọ̀hún orí polapo gbògìlà gbòògìlà báyìí ni ní gbórí òkè, ní lọ òkè, ní wálẹ̀, ní lọ òkè, ní wálẹ̀. Àmọ̀rí oníkọ́mẹ́dì ó ti gba award o. Tọ́ gbogbo yín, ẹ tètè wá kọ́ ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́. Èmi ẹ sábọ́ọ̀dù o. Ṣé ẹ gbọ́ mi? Fracas ò kí fún èèyàn ní iyì rárá, ó máa ń dín iyì èèyàn kù sẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni tọ́ ọ bá ti lè ṣe fracas rí, ọgbọ́n mi, tàbí bọ́ ọ bá ṣe fracas rí rárá, wàá máa rí kíni o, wàá máa rí viewers. Àmọ́ tọ́ ọ bá ti lè bọ́ sínú fracas báyìí, viewers rẹ̀ yóò máa dínkù sẹ́yìn ni. Kò sí content tó o lè gbé jáde, tipátipá ni wàá fi rí èèyàn máa comment. Èmi gan tẹ́ ń wò yìí, èmi gan ò ní lè ṣe fracas mọ́ o. Mo ti fi gígún fracas lójú báyìí, wọn ò ní ta síbẹ̀ mọ́. Mo fẹ́ máa ṣe ètò.
Ètò kan sìn tó jẹ́ wípé ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ baálé ilé, tẹ́ ẹ níyàwó ńlé, ẹ máa gbé àwọn ọ̀rọ̀ àwọn ìyàwó yín wá sọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ ni o, ń tẹ̀ ń là á kọjá. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbé wá síwájú mi o, kẹ́ ẹ máa sọ fún mi. Gbogbo ẹ̀kọ́ yín pátá là á máa sọ lórí ètò, tá a máa ní káwọn èèyàn kí wọ́n máa fi ṣe kíni, kán fi máa ṣe àríkọ́gbọ́n. Ìwọ tó o bá níyàwó ńlé, tó o mọ̀ pé ìyàwó rẹ lọ́nà kan tàbó míì ń dọ̀ láàmú, tàbó onílà kọjá kan tó ń là kọjá lọ́dọ̀ ìyàwó ẹ̀, gbanlago kó tètè pè mí. Bẹ́ẹ̀ ni, a máa ṣètò táwọn ẹlòmíì wọ́n sì máa rí ẹ̀kọ́ kọ́ nípa tó ń ṣẹlẹ̀ nínú ilé rẹ o. Ọ̀gbọ́n báyìí, ẹ̀hẹ̀, gbogbo àwọn èébú èyí tí mo bú látẹ̀yìnwá, wọn ò fẹ́ bú èébú náà mọ́. Èébú tí mo fi ń bùyàn pé olórí burúkú, kò ní dáa fún ọ, ó ṣòfò, ọ ní jèrè, ikú ló máa pa ẹ́, ó ti bọ́ ọdún 2024 lọ. Lọ́dún 2025 báyìí, ètò matchmaking àti wípé láti máa dá sí ètò ọ̀rọ̀ mọ̀lẹ́bí òun ló kù èyí tí mo fẹ́ máa gbẹ́nu sí báyìí. Ẹ gbọ́ mi, n ò sọ̀rọ̀ nípa fracas mọ́ rárá. Mo ti káwọ́ òkè, mo ti hands up, torí kò sérè ńbẹ̀, ó ń dá mi padà sẹ́yìn ni o. Ẹ wo àwọn tó ń wò mí tẹ́lẹ̀, ẹ wo àwọn tó ń wò mí sìn, kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Bí ìbá sì tètè fi wáwọ̀rọ̀kọ̀ fi ṣàdá, àfàìmọ̀ ní kẹ́ni wájú mi ọmọdèrú ẹ̀yìn ni ló jẹ́ kí n tètè pé àrò àti ọ̀dọ̀fin inú mi wípé n ò ṣe fracas mọ́ o. Fracas ti ba ń tó pọ̀ jẹ́ lára mi. Ẹsábọ́ọ̀dù ló sọ̀rọ̀ náà lórí ètò rẹ̀. Màmá ti fẹ́ bẹ̀rẹ̀ matchmaking mọ́ báǹkì so ní tó ńlá kọjá ńlé, ẹ lọ pé màmá o. Àwọ̀ ọkùnrin ẹja ṣèpàdé. Màmá ní ká máa gbọ́rọ̀ wa wá sọ́dọ̀ òun, òun ọmọ fi ṣètò. Ẹ̀hẹ́, mọ báǹkì, ẹja tètè lọ pé màmá ká lọ sọ̀rọ̀ ilé wa fún ìyá o, kó bá wa sọ lórí ètò. Màmá ti ní gbogbo àwọ̀ ọkùnrin, ọ̀dà akọ mọ báǹkì, ọ̀dà akọ DKY, ọ̀dà akọ lẹ́gbàá. Bẹ́ẹ̀ ni, ó dákọ̀ ẹ̀ pagbo yí mi ká, gbogbo yín ẹ pè mí, wọ́n mọ̀ fi mi ò ní ṣe fracas mọ́. Ẹ má bẹ̀rù àti bá mi sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ má bẹ̀rù àti bá mi sọ̀rọ̀. Matchmaking tí mò ń ṣe báyìí, mo fẹ́ máa dárúkọ ohun tó ń ṣẹlẹ̀ nínú mọ̀lẹ́bí yín kí n máa fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ẹ má bẹ̀rù láti lẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀. Mo ti yàtọ̀. Ẹsábọ́ọ̀dù tẹ mọ̀ ń gbà kan kọ́ leléyìí. Bẹ́ẹ̀ ni, ayé mi ti di ọ̀tun báyìí o. Bẹ́ẹ̀ ni, Ẹsábọ́ọ̀dù ló fọ̀rọ̀ náà léde. Tọ́ ìyá òsè alátàrí bí àtàrí pangolo. Bẹ́ẹ̀ ni o, olórí fún ẹ̀yìn, ìyẹn bí ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù, olórí bẹ́ súkẹ́súkẹ́, ìyẹn bí òkè mọ̀pó. Nígbà tó rí i pé kò sí èèyàn tó ń wò ọ́ mọ́, ó wá di oníwàásí ọ̀sán gangan. Àbí ọkùnrin wo ló máa wá wá dé láyé rẹ̀ yóò gọ̀ débi wípé yóò wá sọ pé ìwọ lòun kù tí ó gbé ọ̀rọ̀ lé òun wá sí ọ̀dọ̀ ẹ̀, kó o lè bá tiwọn jẹ́ papọ̀ ọ̀fẹ́, kó o lè bá tiwọn jẹ́ papọ̀, àbí ọ̀fẹ́ kó padà sí ẹsẹ̀ àárọ̀? Tòkunbọ̀ àṣewọlé sọ wípé ọ̀fẹ́ máa ṣe matchmaking, ó sì tún fẹ́ máa gbọ́rọ̀ mọ̀lẹ́bí jáde. Ibi tí Yínká TNT ṣe nìwọ náà fẹ́ fàdà, ọ̀fẹ́ gbàdàgbà ayé ẹ̀rọ sí àṣedínú tó fi ń wọ́nà bó ṣe ba ti Yínká TNT jẹ́, kó lè gba content tí ń ṣe lọ́wọ́ rẹ̀. Àṣewọ̀ náà lè máa ṣe bẹ́ẹ̀. Òkété ti bọ́ǹrù mọ́ ọ lọ́wọ́, Tòkunbọ̀, ọ̀rọ̀ ti di bó lọ́ọ̀yà mi. Dákun kúrò ńbẹ̀, eléré ò play ńbẹ̀ yẹn mọ́ o. Bẹ́ẹ̀ ni, kọ́ o gbẹ́nu sọ́hún, old school ni ọ́. Àwọn new school, àwọn new taker ni wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí. Old taker ni wọ́, gba relegation lọ, kó o gbalé lọ o, kó o jẹ́ kórìí ẹ̀ ó pé ayé ọ̀gbọ́n tó ń sọ mọ́ rárá. Tòkunbọ̀, ọwọ́ Yínká TNT lọ́wọ́ fẹ́ mú báyìí. Ní tí Yínká TNT ṣe tó ti ń pa tì lọ́wọ́ ṣẹ̀ fẹ́ mú ní new achievement tiẹ̀ lọ́dún 2025. Ọ̀ráyè ẹ̀ báyìí, ṣẹ̀ráyé wọn bí, ṣẹ̀ráyé wọn bí, àwọn tó ń ṣayé wọn rádaràda, ṣẹ̀ráyé wọn bí. Ọ̀kan lára àwọn supporter Lizzy Anjorin, Dámilọ́lá Sógbẹ̀sán, òun ló sọ̀rọ̀ náà lónìí lórí ètò rẹ̀. Kódà gan, ó tún fọn rere ẹ̀ lórí TikTok gan pàápàá. Tọ́ Tèmítọ́pẹ́ Ògúnwùsì, òun ni United Nations fún ní àmì ẹ̀yẹ award o, léyìí tí a rí olórí Abọ́sẹ̀dé Awósùnlé, bẹ́ẹ̀ ni, tó tẹ̀lé lọ síbẹ̀. Ibẹ̀ ló náà ti lọ ṣe àdàmàǹdì award tó gbé fún òkété, tó kété náà fi ń rò pòun ti àráìfo. Bẹ́ẹ̀ ni, Tèmítọ́pẹ́ Ògúnwùsì tí ń ṣe aya Ọ̀jájá Ọ̀ọ̀ni of Ifẹ̀, Òun ni United Nations tí wọ́n fún ní àmì ẹ̀yẹ award, léyìí tó sì mú Olórí Abọ́sẹ̀dé tó kọ̀wọ́rìn lọ pẹ̀lú rẹ̀. Òun náà, Olórí Abọ́sẹ̀dé ọ̀hún ló wá sí àdàmọ̀dì award fún òkété. Bẹ́ẹ̀ ni lòun náà fi lérò pé òun ti arrive. Èmi kọ́ mo sọ̀rọ̀ náà, Láyọ̀ Àrí ló fọ̀rọ̀ náà léde lórí ètò rẹ̀. Ní nǹkan bíi ijọ́ 3 sẹ́yìn ni mo ti jókòó wípé kí ni nǹkan pàtó kan tí Lizzy Anjorin rò tó fi sọra rẹ̀ ní Warriors? Kì í sọ nítorí wípé ó ń ja ìjà lójú ogun o, àmọ́ olúborí gangan ni òun gan fúnra rẹ̀. Ẹ wo ìgbé ayé àsámẹ́gun ní ìsìn, níbo ló padà wàá já sí? Báwo lèèyàn ṣe máa ṣe sí ẹ lóore tó máa fi bí sú onítọ̀hún àsámẹ́gun? Púpọ̀ àwọn nǹkan tó ṣe ló náà ń kábàámọ̀ ń sìn o. Ṣé bó ráwọn tí ń wọ̀ ọ́ tẹ́lẹ̀, àwọn ghost followers tí wọ́n ń tì ọ́ pé máa jó lọ, à ń wẹ̀yìn rẹ láti gbé ọ̀gá rẹ ṣubú, sọ wáráyè rẹ̀ ń sìn, wọ́n ti padà, ó ti padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀, ó tún ti ń tún nọ́mbà mú padà. Ibi tó yẹ kó o ti ní ọ̀rọ̀ òjìnlẹ̀ nu pé èèyàn ò ní dalẹ̀ kó nítọ̀ wọ́n dalẹ̀, ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ó lọ síwájú, ó padà sẹ́yìn bí ewé ojú omi, ọ̀wá wà láàrin gbùngbùn. So ráyè bí báyìí. Èmi kọ́ mo sọ̀rọ̀ náà, profile tó ń jẹ́ Mega Testimony olófilédè lórí ètò ẹ̀. Yèyé Bẹ́wàjì Àbíkẹ́ Jagabáànù, wọ́n fi ẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn tó bá wọn ṣàjọyọ̀ lápapọ̀ lórí ilé àti àwọn gbogbo tí wọ́n gbé ṣe. Bẹ́ẹ̀ ni lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ ṣeun gbogbo yín pátápátá, mo dúpẹ́ fún o, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ àti àdúrótì yín tó fi dórí àdúrà tẹ́ fi ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ìbámọ̀ sí ẹ̀yin ni wọn ò bá má débi tí mo dé yìí o, mo mọ̀ọ́re. Bẹ́ẹ̀ ni wọn ò wá kóyún ẹnìkankan yín kéré o. Message àtẹ̀jíṣẹ́ yín àti gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pátá, òun ni mo gbà tí mo sì gbà wọlé tí mo sì dúpẹ́. Yèyé Bẹ́wàjì náà sọ̀rọ̀ náà, ẹ kú kalẹ̀. Ọ alágbàfọ̀ tí ń bínú omi àkísà ni ó wọ̀gbẹ̀yìn òkété lókìlì tí ń bínú Àbíkẹ́ Jagabáànù wípé award tí wọ́n fún Àbíkẹ́ Jagabáànù pé laminate ni o, ó sọ pé ló gbà. Ẹ wá wòran wò, èyí ni award àkọ́kọ́ gbà Dọ́kàsì èyí tó gbà ní ayé rẹ̀ tó dàbí àpótí o. Ẹ̀yin náà wo award tó dàbí àpótí onídìrí, ọmọ ẹran àìjọbẹ̀rí tí ń jápọ̀ àyà. Straight from the Heart ló gbé àwòrán náà síta lójú òpó wọn. Àwòrán ọ̀hún dàbí pépà báyìí ni pé ní àkọ́kọ́ àwòkọ́ award tí Dọ́kàsì ọ̀kọ́kọ́ gbà láyé ẹ̀, ó ń bẹ lórí ìkànnì Straight from the Heart. Ayé wa ò ní dàbí ayé àwọn màálùú tí wọ́n fi award ọdún kan sẹ́yìn wé ti ọdún yìí o. Àwọn ọmọ odó iwájú làwa máa ń lọ, àwọn èé lọ sẹ́yìn rárá. Ibi tá a bá dé ibẹ̀ la ti máa ń ṣe o, àwo ò kì í padà sẹ́yìn. Èmi kọ́ mo sọ̀rọ̀ náà, Aláyọ̀mí Ọ̀rẹ́dẹ́lá Ọ̀rẹ́dọ́lá, ọ̀kan lára àwọn speaker Dọ́kàsì, òun ló fi léde lórí ètò rẹ̀. Ẹ̀kú kalẹ̀. Mo láàlá, mo sì rí nà kan, màmá tí ń kanra, ọwọ́ kanra burúkú ló bá dé. Látìgbà tí MC Olúọmọ ti wọlé báyìí ní ẹ̀kọ́ ti sojú mímọ́ fún Ẹsábọ́ọ̀dù mọ́ tí ń kanra burúkú. Bẹ́ẹ̀ ni òun àtọmọ rẹ̀ ọkùnrin tó jẹ́ agbèrò tó wà nílùú Èkó, ẹja fowókọ bò láṣìírí. Bẹ́ẹ̀ ni Ẹsábọ́ọ̀dù sọ pé mo sùn, mo lálàá, mo rí i pé Tinubu kò ní lo ọdún ìjà títí tó bá di December. Irọ́ ni. Ẹsábọ́ọ̀dù ló fi ọ̀rọ̀ náà léde débi pé yóò sọ pé òun ó ṣe second term. Tòkunbọ̀ ló sọ̀rọ̀ náà lórí ètò rẹ̀. Ẹ dákun, ta ni bàbá ńlá kú bàbá ńlá kú yálàyà pọ̀rí kan gba ẹni náà tó sọ pé òun fẹ́ gba àwọn ọmọ mi lọ́wọ́ mi? Gbogbo ohun tí mo lè fi ní ọmọ lọ́wọ́ pátá ni mo ti ṣe. Mò ń ṣiṣẹ́, mo sì tún lówó lọ́wọ́, mo wà ókè. Ẹ gbọ́ báyìí, Ọlọ́run kẹ́mi. Ṣé ẹ rò wípé èmi jọ lórí burúkú bíi tiyín ni? Mo sọ fún ọmọ mi lọ́pọ̀ ìgbà wípé tó o bá dọ́dọ̀ ẹlòmíì gan, kó o má ṣe bí wípé àárín èmi àti ẹ pé ogun, kó o jẹ́ kí wọ́n mọ̀ bíi pé àárín èmi àti ẹ kò gún. Ọgbọ́n mi. Bẹ́ẹ̀ ni kó o máa ṣe bí wípé àárín èmi àti ẹ, ìwọ àti màmá rẹ ògún, kó o lè bá a mọ àwọn tó jẹ́ ọ̀tá màmá rẹ àtàwọn tí ó jẹ́ ọ̀rẹ́. Ọgbọ́n báyìí, ẹ̀hẹ̀, wàá tọ́ ọba yóò wà á pánú kọ́ mọ́rankùn bámbám, torí pé ayé gbẹ̀gẹ́ o. Ọgbọ́n tí mò ń sọ, wàá fọ̀rọ̀ síkùn bí ẹni wípé ebi ń pa ọ́. Ọgbọ́n mi, Rótìmí, kó o lè bá a mọ ẹni tó lè ṣeléde ni.
Kó o fọ̀rọ̀ sínú, kó o ṣe bí ẹni tí ò já mọ́ nǹkan kan títí tó fi di àkókò yìí. Kódà tó bá dé Amẹ́ríkà, Rótìmí ó máa ń sọ̀rọ̀ kan fún mi wípé, "Màámi, ọpẹ́lọpẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi, tí ó bá kí ṣe bẹ́ẹ̀ ni, ọgbọ́n tẹ́ ẹ kọ́ mi ni mò ń lò ní ìsìn. Mo tún wá rántí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ látẹ̀yìnwá, lèmi náà fi ń gbé ayé wípé ọ̀tá ni lágbájá, ọ̀tá ni tàmẹ̀dò, èmi kò mọ̀." Ọmọ mi gan tó máa ń sọ bẹ́ẹ̀ fún mi pé ẹnì yìí ọ̀tá ni o, lágbájá ọ̀tá ni o. Àmọ́ tí n bá sọrú àwọn ọ̀rọ̀ náà, ọmọ mi ò ní mọ̀. Àwọn ọgbọ́n téèyàn fi ń gbáyé ó ní mo kó sí Rótìmí lórí o, tí mo fi tọ́ láti kéke, olówó bá a dàgbà délùú Amẹ́ríkà tó wà. Ẹ gbọ́ báyìí ẹ̀hẹ̀, kódà lọ́jọ́ sí gan táwọn sọ jí láwọn rọ́mọ mi níbi títí nílé búkà títí ń ta oúnjẹ, mo ní kán gbáwòrán ẹ̀ jáde tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ṣe bẹ́ẹ̀ sáró ọmọ mi lé aṣẹ́wó ẹ̀ rí ibi tó ti ń ṣe kínni, tó ti ń ṣaṣẹ́wó, tó ti ń ṣe àrísítò. Èmi yàtọ̀ sáwọn tí wọ́n ń pákéjì ọmọ wọn síbi iṣẹ́ aṣẹ́wó, síbi iṣẹ́ lọ́bì, tí wọ́n fi ọmọ wọn gán sí ń kọ́ ọmọ bá ṣe ń fi òbó là tán fi ń fòbó jẹun. Ọmọ tèmi, ọ̀nà àtijẹ bí ó ṣe pa náírà 1 tí ó di náírà 5 mọ́ lọ́wọ́, ó ní mo fi lé ọmọ mi lọ́wọ́ o. Ọmọ mi ò kì í sọmọ tí ń tòbó jẹun, kì í ṣe àtìdílà àtòbòlà àtọwọ́là lọmọ mi. Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ tí mo kọ́ ọmọ mi látẹ̀yìnwá nù. Alájà Lizzy Anjorin olófọ̀rọ̀ náà léde bẹ́ẹ̀ lórí ètò rẹ̀. Ẹ̀kú kalẹ̀. Lótìítọ́, a gbọ́ pé àwọn èèyàn ní ọ̀rọ̀ Mopẹ́lọ́lá ó mọ̀ tó jọ́ mẹ́ta bó Princess Mopẹ́lọ́lá wà, bó lọ́wà, bó lọ́wà, bó lọ́wà. Kò sí nǹkan kan tó ṣe Princess Mopẹ́lọ́lá o, àlàáfíà ló wà kàǹpé. Kódà gan lẹ́gbàá òróró ọ̀rọ̀, wọ́n fi ọ̀rọ̀ yọnu lórí ọ̀rọ̀ Mopẹ́lọ́lá lórí ètò wọn ìyẹn lánàá mọ́nì. Ẹ̀gbọ́n o, wọn ni lótìítọ́ èmi àti Mopẹ́lọ́lá àti jàrí, àmì èèyàn gidi Mopẹ́lọ́lá gan o. Kódà mo mọ̀ wípé mo jẹ́ ẹnìkan tó máa ń bá èèyàn ṣe tọkàntọkàn. Irọ́ lèmi ò kàn fẹ́, irọ́ tí ike ti ń pa ìló jẹ́ kí gbogbo wọ́n yẹ̀bá ká fílẹ̀ o. Tọrọ jẹ́ abáramóore jẹ, ó sì tún jẹ́ òpònú. Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣé kí n má tàn yín, Mopẹ́lọ́lá èèyàn ni. Àtìgbà tí ike ti sọnù láyé rẹ̀ ti dàrú o, bí ẹsẹ̀ bábà, bí ẹsẹ̀ télọ̀. Lẹ́gbàá ló fọ̀rọ̀ náà léde. Èwo ni létí gbogbo yín ń kọ́ tẹ̀ kàn ń finá gbéra yín? Àbíkẹ́, nínú achievement mi, 100% o kó five ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ilé mẹ́fà tí mo kọ́ sí Turkey, àjọ ìjọba tó wà nílùú Turkey wọ́n tó ti fún mi ní 25 ọ̀tọ̀ọ̀tọ̀ tó sọ pé kí n máa fi ṣe business o. Wọ́n tún ti recognize mi as a estate mi débi wípé mo jẹ́ estate enterprises tó jẹ́ number one jù nílùú Turkey báyìí. Ìwọ tó o bá fẹ́ gbalé ní Turkey, kò sí bó o ṣe fẹ́ lọ tó bọ̀, èmi ni máa fi jẹ ọ̀gá àwọn mínísítà yẹn fún káràkátà ọ̀rọ̀ ilé nílùú Turkey lọ́wọ́ báyìí. Ẹ wá wò ó, kí ni tó já mọ́ púpọ̀ ilé tí mo ní lọ́wọ́ bíi kitchen àti toilet nílé Àbíkẹ́ Jagaban jẹ́ níwájú wọn. Ó kéré, ó wẹ́, ó bíntín, ó bìló. Ẹ gbọ́, kí là ń bá a ká kásẹ̀ tó wá ní ká sọ Dọ́kàsì mélòó nílé Dọ́kàsì ọ̀ǹgà tó kọ́. Ọmọ mi gbogbo yín jẹ́ o, ẹ sì máa tọ̀ mí lẹ́yìn náà ni. Àràbà ń bàbá ẹni abálábà ní bàbá. Ẹ gbọ́ mi, èyí tún jẹ́ àkọ́kọ́ o. Ẹlẹ́ẹ̀kejì báyìí, achievement mi ìfẹ́ fi hàn mọ́. Bẹ́ẹ̀ ni o, mo tún ṣe gba contract tuntun kan rabandẹ̀ tó kanlẹ̀ tó kànrun nílùú Dublin báyìí, débi wípé yín tí wọ́n tún fi mí ṣe nílùú Dublin, mi ní sọ fẹ́ nìkankan. Àmọ́ gbogbo yín, ẹ lọ tẹ̀ ẹ́ sábọ́ọ̀dù sórí Google, wọn ò gbé details mi wá, gbogbo bí mo ṣe ní ọlá, gbogbo wealth mi lẹ́rìí. Bẹ́ẹ̀ ni o, nílùú Dublin àti ní Turkey, bí mo ṣe jẹ́ gbajúgbajà, kódà gan ààrẹ nílùú Turkey báyìí àti Ireland. Owó tí mo ní wọn ò ní. Ìdínú tí mo fi ní orí láyà láti máa bú Tinubu, torí pé òun gan mọ̀ wípé n tí mo gbé ṣe kò sí. Bọ́ bá wá sí Turkey àbọ̀ wá sílùú Ireland, yóò gbà wájú mi kọjá. Ọmọ ìdí pàtàkì tí ò fi dá mi lóhùn. Bẹ́ẹ̀ ni, ọ̀gá nìyá amúdà mi o, ẹ má fi kú wé orun. Èmi àti Tinubu àtẹ̀yìn olóṣèlú Nàìjíríà à sínú ẹgbẹ́ o. Ẹ sábọ́ọ̀dù lọ sọ̀rọ̀ náà. Ẹ kú kalẹ̀. Nígbà tí mo fẹ́ Mr Lateef Abdulawal, ẹ gbọ́ mi báyìí, mi ò sọ fún ẹnì kankan o, mo ṣe ní òkú òru ni. Bẹ́ẹ̀ ni, àwọn tó ṣe best lady mi gan, ó kú ọ̀la ni mo sọ fún wọn pé mo fẹ́ ṣèyàwó tán ni. À ta lọkọ yín?
Ta lẹ fẹ́ fẹ́? Wọn ò sọ fẹ́ nìkankan o. Bẹ́ẹ̀ ni, ó kù níjọ́ ìyàwó ni wọ́n tó mọ̀ nígbà lọ sí registry lẹ́kọ̀ọ́ tá a dé ni wọ́n tó mọ̀ wípé ẹni tí mo fẹ́ ní ọkọ mi nìí. Bí ọ̀bá sì kí í ṣe Gistlover tó lọ gbé gbogbo wedding tí mo ṣe tó tàn mí sáyé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹnìkankan ò ní mọ̀ pé mo ti marry o. Ẹ sì ní gbọ́ nǹkan kan lórí ayélujára. Ẹ̀gbọ́n tí mo wí báyìí, nǹkan kan tẹ́ ẹ gbọ́ lórí ayélujára kò sí, kò sí nǹkan kan tẹ́ ẹ gbọ́ lórí ayélujára ń pa mi bí ẹ bá ṣe Gistlover. Ọ̀rọ̀ tí mo sì ń sọ yìí, ó dá mi lójú, mo fògùn ẹ̀gbáyà. Èmi tó jẹ́ pé ọkọ tó fẹ́ mi sanwó orí mi ni, millions of naira ní Mr Lateef ni wọ́n fi sanwó orí mi o bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, owó ńlá rabandẹ̀ ló san tó fi sanwó orí mi tó mú wá fáwọn mọ̀lẹ́bí mi. Alájà Lizzy olófọ̀rọ̀ náà léde bẹ́ẹ̀. Lìsóso alájà múlẹ̀, irọ́ ló gbé dání, ó lè dì mẹ́rù òbó yahoo. Ìwọ sọ wípé Lateef fi millions of naira di ẹrù ìyàwó fún wọ. Níbo ló ti fẹ́ rí? Níbo ni Lateef bricklayer ti fẹ́ kó millions of naira jọ? Àà Láti tó sọ fún Fọlá wípé òun fẹ́ lọ ṣiṣẹ́ nílùú Àbújá, tó gbabẹ̀ wá ṣèyàwó gbòńkẹ́lẹ́ pẹ̀lú ẹ lórí condition wípé ìwọ ló sọ fún pé o máa sí iléeṣẹ́ mọ́tò fún, tó o sì padà múlérí náà ṣẹ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọgbọ́n tí mò ń sọ yìí, o ò padà múlérí náà ṣẹ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Láti tó jẹ́ wípé olè tó fìdílà ni, tí kò kọ́lé, tí ò lè afford owó kankan fún Fọlá kó tó jẹ́ kó jápa kúò ńlé níwọ̀ kan wá sọ̀rọ̀ wípé ẹ o gbégbá kínní kan láti san mílíọ̀nù lówó orí rẹ̀. Àà kólà kó ọ̀lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọlà, irọ́ ló gbé dání. Number one, ó kọ ẹ̀ gangan ní rù ọ́, òbó yahoo. Bẹ́ẹ̀ ni, àjẹkù Desmond àgbà píkà olósọ̀rọ̀ náà lórí ètò ẹ̀ lónìí, ó gbẹnu tán o. Tọ́ ẹ dákun, ta ni bàbá baby o? Torí àlè máa ṣàjọyọ̀ ọmọ Dayọ̀ Amusa nítorí lé pé láì jẹ́ wípé àwọn bàbá tó bímọ fún o. Dayọ̀ Amusa ó bímọ, a sì gbọ́ pé ó bímọ, àmọ́ ta ni bàbá ọmọ tó bímọ náà fún? Èmi ò lè máa ṣàjọyọ̀ ẹni tó bímọ o láì jẹ́ pé àmọ́ bàbá ẹ̀. Ó gbọ́ ẹ̀ ẹ̀, èmi ò lè kúrú èèyàn bẹ́ẹ̀ láyé. Gbogbo ẹ̀yin tẹ́ ń bí ọmọ nínú Nollywood, àwọn ọmọ tẹ́ ń bí wọn ò jọ bàbá wọn rárá. Ọmọ àlè ní gbogbo yín ń bí jọ o. Bẹ́ẹ̀ ni, ta ni bàbá baby? Àràwòrán wípé ó bímọ, àrí àwòrán bíi pé o ti ń ṣe baby shower, ọkàn jáde náà ni ó sọ pé ó bímọ. Èmi ò lè máa ṣe àjọyọ̀ èèyàn tí ò ṣe kínni, tí ò lóyún, tàbí kó sọ pé òun ní bàbá kan tó ń bímọ fún, kó wá sọ pé òun bímọ, ká wá máa sọ pé a fẹ́ ṣàjọyọ̀ rẹ̀. Èmi ò lè ṣerú ẹ̀ o, èèwọ̀ ni. Ẹ̀kọ́ là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọ́là. Ọ̀rọ̀ ti gbẹnu tán o. Auto Bola Auto Gorodomu òun ló sọ̀rọ̀ náà, ìyẹn lórí ètò rẹ̀ lónìí ẹ̀ka alẹ́. Lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ náà ní Dayọ̀ Amusa ọmọ gbé fọ́tò baby shower rẹ̀ síta, àwọn fọ́tò ìgbà tó lóyún, fídíò tó yà nígbà náà pẹ̀lú oyún rẹ̀, ó ti wá dá síta pé tọ́ ẹ̀yin tẹ́ ní wọn ò lóyún, oyún mi rèé o. Ó ti dà sí gbòòrò ayé. Bẹ́ẹ̀ bá dórí ayélujára, ẹ̀ bá ń bẹ̀ bàbí tó fọ̀n sí ayé báyìí. Kò sígbà tí mi ò ní padà lọ rèé wá sùkú àgbàdo kí n fi sọ́létèpù ẹnu mọ̀mọ́ papọ̀. Mo báǹkì sẹ́ serious báyìí.
Fracas àjọmàgbọ́.
Auto Bola ló sọ̀rọ̀ náà. Èmi ò dá sọ̀rọ̀ mọ̀ báǹkì tẹ́ mo báǹkì ni o, torí mo mọ̀ wípé gbogbo yín òwò lẹ fi ń ṣe. Auto Bola náà ló sọ̀rọ̀ náà. Lizzy Anjorin, ó ní gbogbo wa mọ̀ sí onítíátà àná. Ó jẹ́ òpùrọ́ débi wípé tó bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tí ń parọ́ léwé báyìí, ẹ rò pé òtítọ́ ní sọ ni, ọ̀rọ̀ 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 burúkú sì ní sọ. Bẹ́ẹ̀ ni o, orí olórí, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ló ń kó jọ tó fi ń ṣe kíni o, tó fi ń sararin dín. Ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, arákùnrin kan bẹ tá à ń pè ní Desmond nílùú London, yahoo ló ń ṣe. Lizzy òun ni píkà rẹ̀ ní Nàìjíríà. Tọmọkùnrin bá ti lu àwọn èèyàn ní jìbìtì tán, bẹ́ẹ̀ ni Lizzy ni yóò bá ṣe píkà owó. Bẹ́ẹ̀ ni o, a sì tún gbọ́ wípé ọ̀já ilé onílé mọ́ tiẹ̀ lọ́rùn ni. Bẹ́ẹ̀ ni, ó jalè ní Ìdúmọ̀tà, ó jalè ní Canada. Wọ̀nyí làwọn ohun tá a gbọ́ nípa rẹ̀. Ó jalè ní Ìdúmọ̀tà, ó tún jalè ní Canada. Kò síbi tí ò ti jalè o.
Ẹ gbọ́, ó ṣe wá jẹ́ pé òun nìkan ni ẹnu èé ṣe é sìn lára fọ́ọ̀kèèmù. Wọ́n lọ jalè ní Canada, ó jalè ní Ìdúmọ̀tà. Kò yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ẹni bá jalè lẹ́ẹ̀kan tó dàrán borí, aṣọlẹ̀ náà ń lọ́ dàbora. P&P olófọ̀rọ̀ náà léde lórí ètò ẹ̀. Ẹ̀kú kalẹ̀. Ẹ jẹ́ ń fún gbogbo yín lésì. Gbogbo ọ̀rọ̀ ló lésì o. Bẹ́ẹ̀ ni o, gbogbo ọ̀rọ̀ ló lésì. Bá àbá kàn fẹ́ sọ̀rọ̀ ló kù, nítorí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ òní ò jẹ́ kí n fèsì sí tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ lè Fọlá o. Owó mi ni mo ná lórí ọ̀rọ̀ lè Fọlá, bẹ́ẹ̀ ni, tó sì fa àkóbá díẹ̀ fún pírójẹ́ẹ̀tì ilé tèmi gangan tí mò ń kọ́ lọ́wọ́. Tí ò bá kí ṣeré, bẹ́ẹ̀ ni mi ò bá ti parí ilé mi kọ́dà gan tipẹ́tipẹ́. Ẹ̀yin ọmọ odó, ẹ kú ojú lọ́nà. Láìpẹ́ jọjọ yìí, tí mo bá parí ilé ìtajà ńlá èyí tí mò ń kọ́ sílùú Ìbàdàn, mo máa gba gbogbo ọmọ odó pátá sílé. Gbogbo yín pátá ní sì gbà síṣẹ́ o. Ọmọ odó tó tó igba 200, gbogbo yín pátá ńlẹ́ ṣiṣẹ́ o nínú ilé náà. Ẹ gbọ́, ẹ kú ojú lọ́nà tí bá parí ilé ìtajà ńlá èyí tí mò ń kọ́ nílùú Ìbàdàn. Dọ́kàsì ló sọ̀rọ̀ náà. Ẹ kú kalẹ̀. Ẹ mọ báǹkì ẹ̀yin náà lọ kọ, ẹ lọ rèé kọ kínní o. Tọ́ ẹ̀yẹ wá wò yàtọ̀ tó wà láàrin ọmọ ẹran àti ọmọ èèyàn gidi o. Bí wá bí Òyèyè Bẹ́wàjí bó ṣe gba àwọ́ọ̀dù tán, ẹ wo bó ṣe rọra rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, tó rìn díẹ̀díẹ̀. Tó bá ṣe ike ni, yóò máa tẹ̀lé bàṣù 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 bí ọmọ oko Èkìtì ní o, ní ọmọ lọ gíà gíà bí ẹni ogun lé. Ẹ wo Àbíkẹ́ Jagaban ṣe ń tẹ̀lé bàǹtà, bí ṣe ń tẹ̀lé jẹ́ẹ́jẹ́lẹ́. Ọmọ ẹ ti mọ̀ wípé àwọ̀ ọlá ń bẹ lára ilé tó tún mọ ọlá lò. Ọ̀gá gangan nu tọmọ sẹ́ńsẹ̀ kọpikọ́pì ẹ̀. Bẹ́ẹ̀ ni o, Àbíkẹ́ Jagaban jókòó. Ẹ wo àwọn èèyàn jàǹkànjàǹkàn lẹ́gbẹ̀ẹ́ Àbíkẹ́ Jagaban o. Ike dẹ̀ ní bẹ́ẹ̀ bá rí ké, gbogbo tí ń bẹ lẹ́yìn rẹ̀ gan kù ní bí ike ọya o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ bá tún wá rí bó ṣe fẹ̀ fẹ̀ǹfẹ̀, lọ ṣe àyẹ̀wò ara rẹ̀. Bó ṣe kúnlẹ̀ fọ́fọ́ bí àpò sìmẹ́ǹtì, lọ kó ike ẹ̀yìn ẹ kú o. Tó o bá ti ṣèyún, kó wá lọ ju ara rẹ̀ ná díẹ̀. Ẹ̀hẹ́, àmọ́ pọ̀sẹ̀ ń jọ èèyàn, àmọ́ bó ṣe rí òun kò sí yìí tó lè gbà níbi Àbíkẹ́ Jagaban bá wà o. Ọgbọ́n tí mò ń sọ fún ọ, ẹkún ló kàn máa sun. Ó mà pọ́ mọ́ sunkún nù yàrá, ìwọ gan mọ̀ ò ń sunkún nù yàrá, ẹkún àsunnú ni ò kàn sún ta ni, àmọ́ ò ní jẹ́ káwọn èèyàn gbọ́. Ọgbọ́n báyìí kó jẹ́ kó rí ẹ pé má fi kú wí oorun. Àbíkẹ́ Jagaban ẹsẹ̀gbẹ́ ẹ lẹ́gbàá ló sọ̀rọ̀ náà. Ẹ kú kalẹ̀. Tọ́ mo nílò èèyàn tó máa wá fi comment kalẹ̀ lórí péèjì mi o. Onítọ̀hún sì máa gba ₦20,000 lóṣooṣù. Ẹsábọ́ọ̀dù ló sọ bẹ́ẹ̀ lórí ètò rẹ̀ lánàá. Ìgbà tí ìyá ń ṣètò tí èèyàn kankan ò fi comment kalẹ̀, ló bá fi léde wípé ìwọ tó o bá comment, màá bẹ̀rẹ̀ sí ní máa fún ọ ní ₦20,000, ẹ lè máa fi ra oúnjẹ sílé. Bẹ́ẹ̀ ni, àmọ́ gbogbo àti ń bá jáde lẹ́ẹ̀mọ́ jáde o, tẹ́sí wàá máa comment ní gbogbo àti mo bá ń ṣe live. Ẹsábọ́ọ̀dù ló sọ̀rọ̀ náà. Ẹ kú kalẹ̀. Olúwadára sí mi Bright, wọ́n ní agbẹ́dẹ́gbẹ́yọ̀ gbádùn stature òkété bàjẹ́. Princess Florence àjàtúká ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ gbogbo wọn last last o. Tọ́ ìyá, ẹ lọ lògùn yín o, ẹ ti tọ́ sí òòmù, ẹ gbalé lọ màmá. Béèyàn bá wo ọwọ́ yín, kò ní lè jẹun, ọmọ arìnyàn lára ni o. Ọwọ́ dúdú bíi apá ànàkí. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kẹ́nìkan wọ inú yín bọ́ọ̀sì yín wá wípé òun gbọ́mọ Warriors kẹ́ ẹ fún òun ní data o. Ẹ má dá wọn lóhùn, kì í ṣe Warriors o. Bẹ́ẹ̀ ni, àwa Warriors ò kì í tọrọ bárà, kì í ṣe bẹ́ẹ̀ o. Àwọn elébi òkè ọ̀hún náà máa ń gbé ọkọ̀ Warriors wọnú yín bọ́ọ̀sì lọ, tán sọ wípé àwọn lọ tọrọ bárà. Ìyá alágbo ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ẹ wọ́n jẹ́ kí wọ́n forúkọ ọ̀gá mi scam wa. Bẹ́ẹ̀ ni, ẹ patronize mi o, ọjà tí mò ń tà, ẹ wá pa, ẹ patronize mi. Bẹ́ẹ̀ ni, ìwà àmẹ̀bọ òbò níbẹ̀ nídìí mi lọ́ ń borúkọ mi jẹ́, o ò sì ní sí oríire. Ó mọ̀ kó bò mo gbé dì í, mo sì ń tajà. Ẹ má dàá mẹ̀bọ lórí ibú lọ, ọmọ lórí ibú tí ó gbọmọ sí kẹ́yìn. Ẹ sáwàá patronize mi, ẹ patronize mi o. Bẹ́ẹ̀ ni, ìyá alágbo tó jẹ́ pé Ọlọ́run ní kébù ọmọ wọn, àwọn àtẹ̀bú ọ̀rẹ́. Bí alágbo bá ń sọ èbó báyìí, ẹ mọ̀ sáré ni o, wọ́n mọ̀ lé èbó múni lẹ́nu ìyá alágbo nílùú Ìlọrin o. Ẹ patronize mi o, ìyá alágbo ló sọ bẹ́ẹ̀ nígbà tí ń lẹ bọ́ǹbù bọ Esabod àtàmẹ̀bọ lórí ètò rẹ̀ lónìí má nà ẹ̀kú kalẹ̀, ó gbẹnu tán. À ń sọ̀rọ̀ nípa current achievement. Ìwọ Straight from the Heart lọ ń gbé ti ọdún tó kọjá síta. Lótìtọ́ lótìtọ́ ni àwa ẹ gba award, àmọ́ ẹ má lọ́ọ́ fi kú wé oorun. Award tèmi gbà, challenge ló jẹ́. Bọ́ ọ bá tó bẹ́ẹ̀, gbé award ẹ ta. Ọ lè fi award tèmi gbà kó fi wé ti ọ̀gá rẹ̀ Àbíkẹ́ o. Bẹ́ẹ̀ ni, wòmí, àwọn ọ̀gá là ń sọ̀rọ̀, ìwọ ọmọọṣẹ́ dákẹ́. Ọgbọ́n tí mò ń sọ, ẹ lè dé mi padà sẹ́yìn. Award tí mo gbà sẹ́yìn tó jẹ́ kó ní páálí lẹ fẹ́ lọ máa gbé wá, ẹ fẹ́ máa fi wé ti current achievement mi báyìí. Èèwọ̀, ẹ̀ ń tanra yín ni. Ẹ lè divert mi, èmi kọ́ lẹ́ divert. Ó gbẹnu tán o. Dákun, jẹ́ n sọ kinní kan fún ọ. Máa fẹni sípò ẹni, kó o sì máa fèèyàn sípò èèyàn, torí gbà tí ó bá gbèsè rẹ̀ dé, kó má bàa bá ọ lẹ́jà fún ni o. Bẹ́ẹ̀ ni, máa fi ẹni sípò ẹni, kó o sì máa fèèyàn sípò èèyàn, torí gbà tí ó bá gbèsè rẹ̀ dé, kó má bàa bá ọ lójijì, kó má bàa bá ọ lẹ́jà fún. Ẹ káalẹ́ màámi, bí ṣe wà ìṣẹ̀ṣẹ̀ wọlé ni, kó má bàa bá ọ lẹ́jà fún. Èyí la fi ń kí alágbolé fracas pé má ṣe bí, torí yóò padà bọ̀ wá bá ọ. Bẹ́ẹ̀ ni, má ṣe bí o, torí yóò padà.